Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit.
Oṣù fẹ́ continue relationship yẹn, àbó tí wò pé kò ń ṣe taste ẹ, má parọ́.
Ó yà sọ̀rọ̀, àwọn àgbàlagbà ló ń bẹ̀ sọ̀rọ̀ bí yà sọ̀rọ̀.
Ṣẹ́rí matter tó ṣẹlẹ̀, nǹkan tó ń dùn èmi gangan gangan ni pé kò yẹ kó tó dé ìgbà yìí.
Mi ò ń ṣe àwọn mága tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, ò dá, ò lè máa fi, ò lè, ò dáhùn question tàbí ẹ o, ò dáhùn question tàbí ẹ má ṣe ṣẹ́rí ṣẹ́rí. Lóòótọ́ o expect kò bẹ́ẹ̀ fàájà, o ti rò bọ́ ọmọ tó máa ṣe one chance tó máa.
Àjábè, Àjábè, ẹ tó jẹ́ ká wò ó sọ́nà mi. Azumi bígẹ̀ yìí ṣe wá sọ́dọ̀ ẹ̀, tó bá jẹ́ kó jí nǹkan nínú ilé ẹ̀, ṣé ò ní ṣe nǹkan tó ṣe? Ok, bí ó jí gold ọ̀ ó jí fóònù kan nù yín, kí ló máa ṣe?
Ọ̀kan tó wà Ó máa fílẹ̀ báyẹn.
Ṣé o máa filẹ̀? Jẹ́ ká wò bẹ́ẹ̀. Ìwọ ti jí nǹkan ẹ̀, ká wá wò yí pé àrídá lọ́dọ̀ títí ẹ̀, kó jẹ́ pé òun bó ṣe kúrò lọ́dọ̀ ẹ̀, ó wá jí nǹkan ẹ̀, kí ló máa ṣe? Dá wa lóhùn, ọkọ wa.
Ó yà sọ̀rọ̀ náà, kí ló máa ṣe náà? Wàá fà wá sí online náà ni wọ́n náà wà sí online, wàá ti kọ́ mọ́ ìkó lè ní náà.
Àwọn kìíní ìwà náà mo lẹ́mìí gbogbo àwọn.
Ó máa para jù báyìí lọ, ó lẹ́mìí kí ni?
Kò sẹ́ni tó sọ pé kò lẹ́mìí.
Ó dẹ̀ dógún àwìn.
Wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹni. Be sincere to yourself. Kò ṣe big deal téèyàn bá meet èèyàn, o lè máa báyọ̀ chat kẹ́dẹ̀ mìíràn kẹ́ meet for the first time, kó wò pé no, o ò ní interest. Má pa irọ́, torí nǹkan tó ń ṣe nìyẹn pé kí lóore tó fi ṣe bẹ́ẹ̀ fún òun. Èmi dẹ̀ rí rí pé kò yẹ kó béèrè irú question yẹn náà, because tọkùnrin bá ṣì kọ́yàn lé náà ni wọ́n sọ̀rọ̀ straight forward fún yàn. Àpọ́nlé náà sì ní gbogbo ẹ̀.
Kò sọ fún ẹ ní kí òun ní òun wà wá ń bí àgbèkẹ́, ó sọ fún ní kí o ṣe kú, ó ṣe ní heartbreak kan, ó sọ fún àbó sọ fún.
Sọ fún mi o.
Rárá o, bẹ́ẹ̀ mo sọ fún pé ó bi mí pé ṣé mo single. Mo kàn sọ fún pé gbà sí mo ní láti explain kankan fún un. Mo kàn sọ fún pé mo single, pé mo sì máa rí. Ìgbà tó bi mí pé ṣé mo single, mo ní pé mo single, pé mo sì máa rí.
Tiẹ̀ ní láti
Òun náà bẹ́ẹ̀ sọ fún mi pé òun single. Mo dẹ̀ bí mo tún bí padà pé kó sọ nǹkan tó fẹ́ fún mi, pé tó bá bá mi lára mu pé mo máa sọ pé yes, tí ò bá dẹ̀ bá mi lára mu pé mo máa jẹ́ kó mọ̀. Ó dẹ̀ sọ fún mi pé òun fẹ́ date mi. Mo dẹ̀ bí dáadáa kó tó di pé mo fún ní nọ́mbà mi ní TikTok pé ṣé kò ní fọkọ̀, pé kó jọ, pé kó má treat me badly o. Mo lè send gbogbo chat èmi àti ẹ̀ ní TikTok sí yín. Ó dẹ̀ ní ẹ pé òun promise pé òun ò bá ìwà burúkú wá, pé òun promise pé òun, ó dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tí àwọn ex ẹ̀ kan ṣe fún un. Ó dẹ̀ ṣàlàyé ẹ̀ fún mi pátápátá pé so òun ò lè treat me bad, pé ṣé mo máa dúró nǹkan táwọn ex ń ṣe, pé òun ti gbalé fẹ́yàn kan, ó padà tó lẹ̀.
Ìyẹn náà ló fi jẹ́ èèyàn.
Tó wá yọrọ lára ìwọ náà.
Tó padà lọ lóyún.
Ìwọ náà tiẹ̀ bẹ̀rù. Èèyàn sọ yẹn fún ẹ, ìwọ náà tètè sọ pé ó ṣẹ̀ṣẹ̀ yí lọ ní. Gbà tó ti sọ yẹn pé ìwọ náà sọ pé ó ṣẹ̀ṣẹ̀ yí lọ ní o, ó jẹ́ kó bá wọ náà.
Wàá tó àṣírí ẹ kó o ti mọ̀ pé ẹ lè jọ fẹ́ra yín, póró ti wà lára ẹ̀yin méjèèjì.
Sọ pé yes.
Ẹ máa gbọ́, àǹtí Dára, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ọkùnrin ni mí o, ṣe ti understand? Ẹ̀yin ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin, pọ̀ obìnrin títí yín ó tún yàtọ̀ sóbìnrin, ó tún yàtọ̀ sóbìnrin àgbékẹ́ yìí o, ṣe understand? Because obìnrin títí yín, àgbàlagbà lẹ́yìn, Gen Z lòun, ṣe understand? Ṣe ní gbogbo tá à ń sọ lọ́wọ́ yìí, normal normal, gbogbo nǹkan tá a bá fẹ́ ni bọ̀bọ́ yìí máa ṣe fún girl yìí, but èmi sì máa dúró sórí ẹ̀. Ìwọ ló gọ́ra ẹ̀ o, ó fi loving you gbé ẹni o, format loving you ló lò fún ẹ o. Ẹ ó fi loving you gbé ẹni, ìwọ ló gọ́ kẹ̀. Ẹ understand? Ìwọ ló gọ́ kẹ̀. Gbogbo ẹ àwọn girlfriend òun, nǹkan tó ti ṣe fóun rí yẹn, format wà nù ẹ. Gbogbo nǹkan tó sọ fún ẹ kọ́ ló ti ṣe, kọ́ ló ṣẹlẹ̀ sí rí. So kò ń ṣe gbogbo ẹ̀sán kankan lára ẹ̀, òun ló gọra ẹ̀. Èèyàn sọ pé kó máa bọ̀, ó dẹ̀
Gbogbo format yẹn, gbogbo format yẹn ni Dino ti
wọ́n ṣa ẹni ẹ̀ fún wọ́n sọ pé
Ẹni Dino ti lórí gbogbo ẹ̀ pátá.
Àti mo ti gbọ́ yín, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Àgbékẹ́ fúnra rẹ̀, tó bá yẹ pé o enjoy okó ẹ̀, ṣé wàá yẹ kó du ẹlẹ́lẹ́kejì?
Ẹ understand, ẹjọ́ dúra yín ní gbàgbé.
Àtẹ àti bí ìyẹn lánàá àti bí òun náà ló ń gbádùn ẹ̀.
Ọjọ́ fọ́ra wọn
Nítorí ṣe Àgbékẹ́ ni kó fẹ́ yẹ kí relationship yẹn continue.
Àdúkì, ẹgbọ́n kan tí mo fẹ́ sọ, ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí.
Ọmọlẹ̀ká ti gòkè, ọmọ àlè.
Ó náà kọ́kọ́ ṣe ra one.
Ṣe rí level
Lẹ́ẹ̀kan àwọn sáré ṣẹwọ́ kan.
Òun náà enjoy ẹ̀ ní Sister Bukky náà yẹn jọ.
Àwọn sáré ṣọwọ́ kan àwọn sáré oh Jesus.
Ẹ ti understand? Ah, ó sáré débẹ̀, wọ́n sáré fún ẹ lọ́wọ́ mẹ́ta. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ìwọ gan ó sọ pé kì í ṣe olóṣó ni package tó ṣó ni.
Ẹ jẹ́ kí ọmọ mi sọ̀rọ̀. Dino, mo fẹ́ meet yín, mo fẹ́ meet ọmọ mi fẹ́ sọ̀rọ̀, ọmọ mi fẹ́ sọ̀rọ̀.
Ó
Gbogbo yín, mo fẹ́ meet yín, ọmọ mi fẹ́ sọ̀rọ̀.
Kéèyàn má mute mi o.
Lẹ́pa.
Ọmọ àtọmọ yín kí n má lè ní bọ̀.
Lẹ́pa, you have the floor.
Lẹ́pà.
Lẹ́pa, you have the floor. Sọ̀rọ̀ kó ṣe wá ní network, kọ́mọ mi ní network báyìí. Ah, network ọmọ mi ti gbé tiẹ̀.
So Àgbékẹ́, kí ló fẹ́ kí AY ṣe fún ẹ? That is the point.
Mr. Ṣé ìwà ló ń jẹ́ ni?
Ẹ Ayọ̀.
Ayọ̀ ló ń jẹ́, mo ò fẹ́ kankan.
Kí wọ́n tó fẹ́ kó bí ẹ̀ pé kó má bínú.
Mo ẹ lọ́wọ́ tó wà ìbọn, mo fẹ́ má bínú ẹ̀, kó má worry, kó máa lọ.
Ẹ jẹ́ kó bẹ́ẹ̀ kó wá tó lè regret nǹkan kan. Màá máa lọ rò pé lọ́ọ́ fi sí regret. Kò sí regret kankan.
Yorùbá movie ní gbogbo yẹn máa
Ẹ wo nǹkan, owó ni Gẹ̀ẹ́sì ìfẹ́ bọ̀ tí.
Inú Yorùbá ló ti wá ṣe.
Ẹ máa mo kì í ṣe ọ̀rọ̀ owó.
AY, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. AY, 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 èlò lè rí kan compensate ọmọ àwọn nǹkan pé ẹ ọ̀fun pé ẹ kó.
Owó ló fẹ́ látọ̀dọ̀ bọ̀ yẹn.
Dákẹ́, ọmọ nìkan tí ò yá wòye. Kíkọ́ náà ṣe gbogbo.
Ọkùnrin jẹ́ ọmọ mi.
Má bàa bọ́ ọmọ
Ọmọ mi
Ó léèyàn tó jẹ́ wípé ó ń wá ẹni tó máa dó lọ́fẹ̀ẹ́. Òun ló tún máa sanwó.
Ọkùnrin máa tì ọmọ náà lẹ́lẹ́dà, ọmọ náà lábúrò tó bá tẹ̀lé àbúrò bí wọn náà máa padà gbé wọn lókè tó máa ṣe normal fọmọ yìí. Ó gbà kókè, ó gbà tó ṣe olóṣòwò kan, gbà kókè, ó gbé owó kan, ó yá, gbà bẹ́ẹ̀. Ó ṣe olóṣòwò gbà pé ó kò gbọ́mọ lójú pé ó yá.
Kí ló dé, ẹ̀yin àgbà àyà tẹ́ wà ń bì náà?
Àgbáyà.
Ọ̀nà ẹ
Ó fẹ́ ṣe ẹ bá mi mú, ó fẹ́ sọ̀rọ̀, ó sọ̀rọ̀, kí ló sọ? Kí ló wá fẹ́ ṣe?
Kò lè promise báyìí bọ̀, bóyá tó bá máa kí ni date tó bá máa ní sùúrù di next month ṣá, bóyá ẹni.
Búrákì ẹni kúkú máa wọ̀.
Àgbẹ̀kẹ́ Àgbẹ̀kẹ́, Àgbẹ̀kẹ́, máa fún ẹ ní sójà 10, ó ń padà lọ sílé ayọ̀. Ó sì máa jẹ́ tàbí ó sì mọ̀nà.
Yálà tálíkà ni ẹ o.
Nísìwò, ṣó mọ̀nà? Ṣó mọ̀nà? Máa fún ẹ ní sójà 10, máa fún ẹ ní escort márùn-ún, ó ń padà lọ sílé ayọ̀. Ṣó mọ̀nà?
Bẹ́ẹ̀ ni, mo mọ bẹ̀.
Ó mọ̀nà, ó ń padà lọ sílé ayọ̀. Má worry, kọ́lẹ̀ ń bẹ̀. AY, next month àbí kò sí wàhálà.
Next month kí ni? Next month báwo?
Next month, no, kí ló ń jẹ́ next month? Ah, ah, instrumentally ló sọ owó.
Ẹ ti máa mọ̀ pé ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó fẹ́ lórí burúkú ọkùnrin.
Láíláí. Ìka ó ṣèkà kú ni nà. Ọmọ yìí ò jẹ́ ká mọ̀, ọmọ yìí ò jẹ́ ká mọ̀ kọ́ta fẹ́ sọ.
Ayọ̀, Ayọ̀, kókó tó gbọ́dọ̀, Ayọ̀, Ayọ̀, fara burúkú balẹ̀, bọ̀bọ̀, fara burúkú balẹ̀. Kókó tó gbọ́dọ̀ mọ̀ ni wípé sórí.
Dino, ẹ jọ, ẹ káwọn obìnrin news, ẹ káwọn ọkùnrin sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yìí.
Wọ́n gba owó lọ́wọ́ ẹ o, wọ́n gba owó lọ́wọ́ ẹ o. Sórí kinní kan ni mo bẹ̀rù jù lọ́rọ̀ obìnrin ẹ. Tí obìnrin bá sọ fún Ọlọ́run wípé Ọlọ́run wọ́lá ìfàyàlọ́àyà tó ṣẹlẹ̀ láàrin èmi àtẹni báyìí, Ọlọ́run bá mi ṣe báyìí fún un. Tó bá ní kó ṣe dáadáa fún ẹ, ó máa ṣe dáadáa fún ẹ. Tó bá dẹ̀ ní kó ṣe ìmíì fún ẹ, ó máa ṣe ìmíì fún ẹ. Ṣó ti yẹ? So má wulẹ̀ ṣe é pè sórí ara ẹ. Àbí kí ló dé tí wọ́n gan bójú ọkùnrin jẹ́? Èló ló fẹ́ fún un? Kò ń ṣòwò iṣẹ́ ló fún un.
Ẹ̀gbọ́n náà
Kò ń ṣòwò iṣẹ́ ló fún un.
Owó yẹn báyìí mo ní o.
Owó normal ló fẹ́ fún wípé àókè o na lé.
Dino, Dino, ẹ jẹ́ ń sọ nǹkan fún yín. Bọ̀bọ́ yìí ò believe pé ó máa wá. Ó rò bí àwọn jọ ń tanra àwọn ni. Bọ̀bọ́ yẹn ò lówó lọ́wọ́, kò sówó lọ́wọ́.
Kò lówó lọ́wọ́ normal, but a ti gbé
Mo understand pé bọ̀bọ́ yìí ò ní ṣe rí bọ̀bọ̀ tẹ́ ń wò yìí.
Kò lówó lọ́wọ́.
Ṣe ń gbọ́? Ṣe rí ní Naija ń sìn, tẹ́ bá rí bọ́bọ̀ tó ń rìn tó ń sọ pé ẹ client mi, màá yé mi, irọ́ náà ń pa, wọn kì í gbowó níyàwó.
Irọ́ ni, kò sí client kankan.
Irú wọn ní nǹkan kan. Ó kàn fi format gbègé ọ yìí ni.
Àwọn tó gbowó kì í pariwo.
But kókó tèmi fẹ́ jẹ́ kó o mọ̀, Ayọ̀, ni pé wàá jí ni o, wàá yá ni o, wàá kó ni o, make sure kó o send nǹkan sí girl yìí ASAP. Tó bá fẹ́ kán wá ká ẹ mọ́bi tó wà, tó bá fẹ́ kán wọ́n sójà wá gbé ẹbí tó wà níwọ̀n kó ti mọ ilé ẹ, o fẹ́ jẹ́ kọ́nà ẹ jì nìyẹn. So make sure pé o tẹ ọmọ yìí lọ́rùn, kó n gangan sọ pé yes.
Ọkàn ń balẹ̀, owó iṣẹ́ kọ́ ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ tá àmẹ̀sọ̀ owó iṣẹ́, owó iṣẹ́ náà ni. Tó ti yẹ kó sọmọ tó kàn máa lò, tó kàn máa fi òpó kan lò ẹni àwọ̀bẹ́ yẹn.
Owó iṣẹ́ náà ni. Ayọ̀
Tó bá jẹ́ kó lọ charge ẹ fún pé ó wà because kò lè charge ẹ fún pé ó rape òun, ó lọ bá ń lé ẹ̀ ni.
Three round.
But tó bá charge ẹ fún pé ó adopt òun, má worry o, ìyà máa jẹ́ o, because adoption ní nǹkan tó ṣe. O kàn pọ̀ ọmọ ọlọ́mọ, o fún lóúnjẹ, o fún lómi, ṣé o ti wọ wèrè ni?
Very stupid boy.
Èmi ti rí i pé o ò ní nǹkan kan normal normal. Format ní gbogbo nǹkan tó gbé kalẹ̀ ẹ máa yé ẹ client CL tó ń lo CL àwọn format tó ti wà láti 2000 and 2006 nígbà táwa gan ṣiṣẹ́ tó ti yẹ tó kò sí gbogbo yẹn sì mọ́ tí gan ò lọ́mọ́ sí tó ṣe lo client, tó ṣe lo client mi kinní kan mi tó ti yẹ bẹ́ẹ̀.
Ìdílé ọmọ tiwa náà tó lọ pọ̀ sí lọ́wọ́.
So make sure kó tẹ́ ọmọ yẹn lọ́rùn. Kókó tèmi máa sọ nìyẹn, kó má gbèpè sórí ara ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó fẹ́ sọ̀rọ̀, ó ti bá sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀ yà ń gbọ́. Mo ẹ kí mo mú tèmi àti ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ tẹ́lẹ̀. Ó yá, à ń gbọ́ ẹ̀. Àti ìṣẹ́gun ó náà fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Tó bá kó má bínú, mo mọ̀ pé mo fọ́ ọkọ̀ ẹ̀fọ́ ẹ̀, kó má bínú.
Àgbẹ̀kẹ́ sọ̀ ń gbọ́.
Má bínú.
Ak, má bínú, má dẹ̀ jẹ́ kó fẹnu tàn ẹ́ padà tó tún fi máa padà lọ bẹ̀ o.
Ó tẹ̀lé lọ tí mo.
Tó bá ṣe ẹ́ láburú, ìwọ ló mọ̀ o.
Àgbékẹ́ ń pè ẹ́.
Ìyẹn dẹ̀ kù sáwọn méjèèjì lọ́wọ́. Gbogbo nǹkan tó sì ṣẹlẹ̀ láàrin wọn yẹn, irú ẹ̀ ń ṣẹlẹ̀ tó dẹ̀ sì máa tún date
Ẹ ó fi Àgbékẹ́, ó fẹ́ jẹ́ kó bá bébí ẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ kó bá one night stand sọ̀rọ̀, à ń gbọ́.
Ah, ah, AK.
Àgbékẹ́ ó ń bẹ̀ sọ̀rọ̀.
Mo ń dà.
Èyí sì lè yí fẹ́.
Ṣé òun gbọ́ kó má bínú?
Kò sí wàhálà.
Lọ́rẹ́ ìbẹ̀ bá mi kó má bínú. Mo lè bẹ gbogbo everybody náà, ẹ má bínú.
Ohun tó yẹ kó ṣe láti nídìí àti máa rojọ́ tí ó àtàmọ́ àtàmọ́.
Ẹ jẹ́ mi ní question, èmi ní question tí mo fẹ́ béèrè. Ẹ jọ ẹ Jimoh, àbí kí ló kọ̀ ọ̀bọ̀ kí ló kọ̀ ẹ̀ lọ?
Wàá tẹ́wọ́ sọmọ ìṣe bó ṣe kíkó bó ṣe kíyá.
Ayọ̀.
Ayọ̀.
Ayọ̀. Ayọ̀.
Fọlọ̀ fún gbogbo bọ̀ ṣọ́ ó máa
Ayọ̀. Ayọ̀, mo fẹ́ clear ibì kan. Ṣé lóòótọ́ lóòótọ́ ẹ á clear ibẹ̀ yẹn o? Ayọ̀, ṣé o sọ pé lẹ́ẹ̀kan sọ pé ṣé lóòótọ́ lóòótọ́ ló send message sí pé kó wá jẹ́wọ́ wọ́n ó mọ̀ ẹ́ pé ó ń bọ̀ àbó mọ̀ ẹ́ pé ó ń bọ̀?
Dáhùn ní Sister Bukky.
Ẹ wo, ẹ má tún padà sẹ́yìn mọ́.
Àǹtí Búkì, ó mọ̀ wọ́n jọ sọ̀rọ̀ bọ̀bọ̀ báyọ̀ ò rí really believe kó máa wá.
Ẹ má tún padà
Wọ́n jọ
Ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ ọ́. Ṣé kó sọ pé rọ́ ni? Kó fẹnu ara ẹ̀ sọ. Ṣé lóòótọ́ ni àbí òótọ́ kọ́?
Jẹ́rìí, mo sọ fún un náà tẹ́lẹ̀ bọ̀, ẹ̀yin léyà lè mi fi máìlì sí. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ tó àjọ àgbé tẹ́lẹ̀ pẹ́yìn ilé.
Dáhùn.
Ok.
Ó ní tó
Ta ló wá sún síwájú? Ta ló sún síwájú tó fi wá wá jọ yẹn? Ta ló ní kó wá níjọ́ tó fi wá wá ní Monday tó wá yẹn? Ìgbà tí wọ́n ronú sí ẹ̀yìn iléyá, ta ló sún síwájú ní?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Òun ló mẹ́sì pé à pé òun máa wá ní ọ̀pá wíṣọ Monday. Wọ́n á sọ pé à wọ́n á sọ̀rọ̀ ní ayé ẹjọ́ sọ́dọ̀ ẹ̀ o.
Ẹ sọ, ṣé mo lè sọ̀rọ̀?
Jọ́ kó sọ tiẹ̀ tó wà sọ tiẹ̀.
Pẹ̀lú pàṣẹ tọ́ mi. Ẹ̀hẹ́ tó wọ́n á fi òun. Sọ pé à pé
Dáadáa ọ̀dọ́ yín pariwo.
Ok ma.
Tó èmi ti gbé máìlì kó mẹ́ pé kí mo ti fi lè sọ fún bẹ́ẹ̀ yẹn, kò lè sọ pé lóun fẹ́ wá mọ́. Àfi bí mo kàn ṣe rí tó di àárọ̀ tó mẹ́sì pé ṣé kóun wá àbí kóun má wá mọ́. Má bí ìlọ ẹ̀gbẹ́.
Mo ṣe sọ pé o guide.
Ẹ sọ, ṣé mo lè sọ̀rọ̀?
Wàá sì sọ̀rọ̀ nísìnyí.
Ọmọlẹ̀pá fẹ́ sọ̀rọ̀, ọmọlẹ̀pá ń sọ̀rọ̀ lọ́wọ́, ọmọlẹ̀pá yá sọ̀rọ̀ tiẹ̀.
Kò sí kankan tó balẹ̀ bá fẹ́ sọ.
Lóòótọ́ lédì yẹn ní lọ́wọ́.
Ẹjọ́ kí bọ̀bọ̀ yẹn land. Ẹjọ́ kó land. Ẹ kàn máa jẹ́ kó máa rí excuse give láàrin ọ̀rọ̀ ni. À ń gbọ́ ẹ.
Tó mo lè sọ fún un pé à pé mo ò tí gbọ́ látọ̀dọ̀ client mi o. Kò lè pẹ́, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé à ókè ló ní owó mọ́tò ní 35. Mo ní client mi náà mo ń dúró dé pé kó jí. Ó dẹ̀ ní òkè. Ó yẹ ṣe díẹ̀ o, ó dẹ̀ message mi, ó ní à pé kí n send address. À mo wò pé kí n send address kẹ̀. Mo tí ì rí sí ẹ̀mí bá sọ̀rọ̀ o. Ó ṣáà ní kí n send address, mo dẹ̀ send address. Kò béèrè owó mọ́tò lọ́wọ́ mi. Kò èmi sí mo tún mo nǹkan tó mo tún wá ń wò pé à pé èmi náà mo ti ń wò pé tó bá máa fi dé, màá ti gbọ́ látọ̀dọ̀ sí ẹ̀ bọ́. Mo ò rí bá sọ̀rọ̀ títí títí di òru. Ó.
Rí mi gbogbo bí mo ṣe jókòó ló òun kọ́ fúnra rẹ̀ bí èlò ìgbà wáì tí mo sùn. Kò mo wà wọrí fóònù mi ti lò wọn rẹ̀ múná wá, ó rí bó ṣe múná wá bí ẹ̀mejì tó mú lọ. Kò síná títí tí kódà àná láti ìjẹ́ lè sọ pé ní bóyá pé a níná ọ̀rọ̀ sọ pé náà yẹn bàjẹ́ ní ìjọ yẹn tó mo ráyè jáde fóònù bàbá náà dẹ̀ ti.
A ti gbọ́ nǹkan tó ń sọ, ibi tá a fẹ́ gbọ́ àti gbọ́. Ó yá, Àgbékẹ́, kí ló fẹ́ sọ sí i?
Ẹ ẹsùn, ẹ má bínú pé wọ́n fẹ́ yẹ kọ́rọ̀ kan lẹ́nu. Ẹ̀sùn ìgbà tí oló message mi láàárọ̀ pé ó kúrò, oló kọ́kọ́ message mi, message yẹn wà lọ́wọ́ Mr. Akeem. Ó ní pé, "Good morning, my baby." Mo dẹ̀ ní pé, "Good morning." Ó wà lọ́wọ́ bra Akeem, bye bye kàn wò ó. Ní pé, "Are you still coming?" Mo ní pé yes, àbí kí n má wà mọ́ ni? Ó ní pé no, pé you can, pé mo lè má bọ̀, pé bó ṣe wù ú gan. Ó ní pé bó ṣe wù ú gan bíi pé kí n máa bọ̀ ní àti àárọ̀ ni, torí kí ni mo sọ fún tẹ́lẹ̀ pé mo máa wá tẹ́lẹ̀. Message yẹn wà lọ́wọ́, ó wà lọ́wọ́ Mr. Akeem. Ó ní bó ṣe wù ú pé bí kí n máa bọ̀ ní àti àárọ̀ ni, because ẹ̀gbọ́n lọ ní exam o. Mo wá ní pé rárá o, pé mò ń ṣèkọ̀ lọ́wọ́. So ìgbà tó wá dìkọ̀ bí 1, ó wá ní pé client yẹn ò sí reply.
My baby ti sọ fún ilé tẹ́lẹ̀.
Okay ni mo fi dá lóhùn. So èmi kàn ní okay ni. So ìgbà tí ó wá di nǹkan bí one something yẹn, èmi fúnra mi mo message ẹ̀, mo ní pé babe, torí ó ti máa message mi. Mo wá ní pé ṣé o fẹ́ bá mi sọ̀rọ̀ ní? Wá ní pé rárá. Ó wá ní pé kí n wo time náà, pé are you still call me? Ìyẹn ó pè mí, mo wá ní pé drop location.
Ẹ kí ló wá fi dá ẹ lóhùn? Ṣé kò ó lóun sọ fún ẹ pé òun ò tí ì gbọ́ látọ̀dọ̀ ẹni tó ń expect owó?
Ẹ̀sùn ìgbà tó sọ fún mi pé òun ò tí ì gbọ́ yẹn, ó padà ní pé Àgbékẹ́ náà sí time. So gbàtàdé padà sọ̀rọ̀, mo ní pé mo máa gbowó mi, drop location. Network yẹn is really bad. Mo ní pé mo máa gbowó transport. Ẹ̀sùn mi bí lówó anything. Mo even gan 3,500 tí mo pè fún gan, mo ò ṣí owó àti ilé wa dé junction tí mo ti máa gun mọ́tò gan, mo ò ṣí mọ́.
Ó tọ́kùn.
Because ₦3,000 wọ́n gbé ọ́fà láti park.
Ní sùúrù, Àgbékẹ́, ó sọ fún specifically pé o máa gba owó ẹ.
Kí lẹ sọ mà?
Ṣé o sọ fún specifically pé o máa gba owó ẹ? Ó sọ bẹ́ẹ̀?
Pé mo máa gba transport, mo send ẹ̀ sí ọkọ̀ Akeem pé mo máa gba transport.
Ṣé o sọ fún bẹ́ẹ̀?
Ó dẹ̀ ní dá, ó dẹ̀ ní no problem.
Kó yá owó láti wá. Kò ṣé òun ló ní kó lọ yá owó láti wá.
Iná.
Ìfẹ́ ni, ìfẹ́ ló jẹ́ kó sáré wówó. I understand. Kò ń ṣe òun ló ní, kò ṣáà ṣe òun ló sọ pé kó wá owó sórí tó ṣẹlẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, sórí ọkùnrin nínú ó dùn mí, akọ́lẹ̀ ti sọ̀ kalẹ̀ àwọn àti ak dẹ̀ táwọn Stabuki bá fẹ́ sọ nǹkan sórí tí ọkùnrin bá ti ń give excuses láàrin ọ̀rọ̀, kò lè wá straight forward fún ẹ torí wọ́n gan feel bad. Ó ti ń jẹ́ kó mọ̀ pé tó ṣe ń bọ̀ ikò tí nága o, tó bá lówó ẹ̀ tó fẹ́ wá ná lé mi, kó máa kó bọ̀.
Esma, ìgbà tí a sọ̀rọ̀ láàárọ̀, ìgbà tó pè mí láàárọ̀, ó sì pè mí àti wípé ẹ̀gbọ́n ẹ̀ ti ń jáde, pé mo lè máa bọ̀ láàárọ̀, but network yẹn o yẹn, network yẹn bad. So wọ́n á ní pé òun náà ni mò ń sọ, pé òun náà ni mò ń sọ. So aim mi ni pé ṣó máa jẹ́ kí n sọ̀rọ̀. Aim mi ni pé tí mo bá débẹ̀ pé ẹni ẹ ti máa reply ẹ̀, pé ẹni ẹ ti máa reply, so wọ́n máa lè sọwọ́ sí i.
Wọ́n ṣe máa gbọ́kàn lórí irú nǹkan báyẹn? Ṣe ti jọ́ gbà tẹ́lẹ̀ ní tó fi mọ̀ pé ní á ti reply ẹ̀?
Aunty Happy, Aunty
Òun ló sọ fún mi bẹ́ẹ̀.
Aunty Happy, Aunty Happy, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ájàre Sister Àjọkẹ́ mi.
Nǹkan tí mi máa rí sọ sọ́rọ̀ yìí, ṣe rí Lady Àgbékẹ́ yìí, ìwọ náà ní lọ́wọ́ òdìlẹ́rú, onílọ́wọ́ òdìlẹ́rú, ẹ̀yin méjì lẹ́jọ́ jẹ̀bi àti tó pẹ̀lẹ́ ní Adex àbílẹ̀ pé oúnjẹ onílọ́wọ́ òdìlẹ́rú tí wọ́n náà lọ fi lọ tẹ́rẹ̀ lẹ̀ one round, two round, three round tó ṣe lẹ́ẹ̀mẹ́ta. Onílọ́wọ́ ìwọ́gbọ́n kíní tá à ń wí yóò dùn mọ́ ẹ̀, ó gbádùn kíní tá à ń wí. Oníṣekúṣe yàn nìyẹn. I will be serious with you and I'm blunt. I will say my own. Oníṣekúṣe èèyàn nìyẹn. On no account o, ẹni tẹ́ jọ pàdé yìí, ẹ jọ pàdé lórí TikTok àbí kí ló fẹ́ ti jọ pàdé. On no account tó fẹ́ kúrò, èèyàn fẹ́ kúrò nílé èèyàn tí ò lè send transport money, tó jẹ́ wípé ibi tí okó yẹn fẹ́ já ìfun ẹ̀ dé, tó já ìfun ẹ̀ jẹ́ dé, tó jẹ́ pé wọ́n ló tún wá ń ya lówó, tó tún wá lọ ń ya owó.
Tó tún wá lọ ń yá owó pé o fẹ́ lọ báyàn kó ba lè bá ẹ sùn. Mo kàn fẹ́ sọ ni o, mi ò support bọ̀bọ̀ yìí o, torí bọ̀bọ̀ yìí náà olórí burúkú lọ́nà yìí náà sàn. Orí yín ó pè tó bá pé orí yín pé ni èèyàn wá ní kọ́mọ oúnjẹ
Ẹ tiẹ̀ má ṣe pé fún ọmọ náà ní gbogbo àwọn méjèèjì.
Kọ́mọ oúnjẹ, ẹ fi lọ ẹdẹ làmọ́lẹ̀ lálákọ̀ọ́kọ́, ẹ làmọ́lẹ̀ lẹ́lẹ́kejì, ẹ làmọ́lẹ̀ lẹ́lẹ́kẹta. Tó bá yẹ pé mo fẹ́ ṣe, tó bá yẹ pé èmi ni o, in your shoe, Àgbékẹ́, I won't give you anything. Màá jẹ́ òfin yẹn kọ́ ọgbọ́n.
Yes na.
Ẹ jọ, ṣé mo lè dá sọ̀rọ̀? Ẹ káàsán, everybody.
Ẹ dá sí, àgbà yín.
Because èyí
Yes, sister mi.
Báwo èèyàn tí ò èèyàn kó tó kúrò lé, ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ, kó tó kúrò lé, ẹjọ ní conversation, ó impose ẹ pé òun ò lówó mọ́tò, màá yé òun ò tí ì ṣe kinní kan. Ṣé kò yẹ inside your own brain, kò yẹ kó ti mọ̀ pé wà responsible?
Ó ní Esma, ó ní kó o máa fún mi.
Kò yẹ kó ti mọ̀.
Ó ló ní kó o máa fún mi pé kí n máa bọ̀.
Jẹ́ kán bẹ́ẹ̀ sọ̀rọ̀ torí ọjọ́ mi, farabalẹ̀, jẹ́ kán bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó má bàa sọnù ìwé.
Torí ẹ̀ náà ni mo ṣe sọ pé kó drop location.
Ní sùúrù.
Mi ní dáde máa lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹni tí ò bá ti gbẹ̀bí ò lè gbọ́rọ̀, farabalẹ̀.
Ní sùúrù. Alákọ̀ọ́kọ́ ò pé ó ní màá yé òun, ó fún ẹ excuse kan pé màá yé òun ò ṣe kinní kan, màá yé òun ṣe báyìí, màá yé òun ṣe báyìí. Ẹlẹ́ẹ̀kejì, kó tó di pé ẹlẹ́ẹ̀kẹta, kó tó di pé wá sọ fún ẹ pé kó lọ yá owó nígbà tó ti ń pester ẹ̀ jù, tó ti ń yọ lẹ́nu, ó kè yá owó kó máa bọ̀, ṣe bó kó ló fẹ́ gbà, yá owó kó máa bọ̀ kó wá gbà.
Kò tí ẹni
Ó jèrè ní o.
Mo jọ lẹ́nu mà.
Hey, let me talk, hold on first. Àgbékẹ́, òjèrè oko ni Òjèrè oko lorúkọ ẹ.
Mo mà dáràn. Mo mà
Tàbí pé ìṣẹ̀lẹ̀, I will be serious with you.
O ò dáràn, ó jẹ́ ọmọ tó kì í fẹ́ gbọ́ kán blame ẹ. O ní láti learn.
Jèrè oko ni gidi ni o.
Kò sẹ́ni tó perfect in life. You learn from your mistake at some time.
Ó jèrè oko, mo jèrè oko lọ́rọ̀ ẹ.
O ò lè rí mistake tí àwọn èèyàn ló máa bẹ́ẹ̀ rí.
A kàn sọ fún bọ̀bọ̀ yìí, a kàn sọ fún bọ̀bọ̀ yìí, a kàn mú mọ́lẹ̀ pé ẹ ó yá, kó wá sanwó, kó wá sanwó. Aláyé, ẹjọ́ gbádùn ara yín ni. On a normal note, you enjoy your kó òun náà enjoy Ẹjọ́ enjoy ara yín.
No, nǹkan tí bàbá yóò ṣe fún náà ò dáa.
A kàn ń mú
Ó ṣe discharge ẹ̀ ò dáa, Sister Àjọkẹ́ mi.
I know, màá sì sọ ti bọ̀bọ̀ náà fún. I know, but to be frank, to be serious with you, ẹ̀yin méjì ẹjọ́ jèrè ni, mo jèrè ni, mo jọ jèrè oko ni. Next time you use your common sense.
Má ṣe ha Mute, jẹ́ kó bọ̀ èso tọrọ kó má lọ kó sọ́wọ́ ńjọ́ mi. Ah.
Ó wá ń sọ wípé o smart, ó sọ pé o gbọ́n, ó wọ́ tó bá ń gbọ́ gullible, wọ́n ló gọ̀jú o. O gbọ́n, you don't have anything upstairs. Nǹkan tí mi fẹ́ sọ fún ẹ nìyẹn. Èèyàn tó ti ń post ẹ, tó ti ń post ẹ, tó ti ń Kó jẹ́ kórí ẹ pé next time.
Ẹ jọ, ṣé mo lè dá sọ̀rọ̀ yìí díẹ̀ torí Ọlọ́run?
And bọ̀dá olóko dógídógí, ẹ lọ compensate ẹ regardless, ẹ lọ compensate ẹ. Bọ̀dá kan sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn, ó ní tó
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Obìnrin bá sọ wípé àdàbí já o.
Àgbékẹ́.
Ṣadé, ní sùúrù, ní sùúrù.
Ẹ lọ kẹ lọ ẹ compensate ẹ, do the needful.
Compensate báyìí.
All right, ẹ ṣé jàre, Sister Àjọkẹ́ mi. Ṣadé yá sọ nǹkan tó fẹ́ sọ.
Bọ̀dá yẹn náà fún ní nǹkan bá fẹ́
Ok, nǹkan tó fẹ́ sọ ni pé Àgbékẹ́, torí pé mi ò mọ nǹkan tó ń dùn ẹ́ báyìí o, because ṣé transportation tí kò fún ẹ ni, àbí èmi ń wo pé bó ṣe treat ẹ ò dáa?
Esma, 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 ṣé mo lè sọ̀rọ̀ mà?
Ó yá, sọ̀rọ̀.
Ẹ̀hẹ̀, ṣe ló báyìí pé mo lọ bẹ̀, pé ó báyìí pé bá ṣe jọ sọ̀rọ̀ ní as in boyfriend and girlfriend.
Nígbà tó tí ló ń ju ẹ ti sùn.
Tí mo lọ As in, ṣé mo ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mà?
Bàbá ti wà lẹ́yìn mi nìyá.
Tí mo ná, mo lè fi owó mọ́tò mi gun mọ́tò lọ, kí n fi gun mọ́tò bọ̀. Ṣé ń gbọ́? Tó tí a jọ sọ̀rọ̀, tí a tó wù àwọn ọmọlúwàbí, tá a jọ sọ̀rọ̀, as in tó wà gidi sí mi, tó block mi, tó treat mi dáadáa, ṣe bí boyfriend and girlfriend èmi àti ẹ̀, mo ṣẹ́ mi ṣe anything fún ẹ, ìwọ ló sọ pé kí n máa bọ̀, kí tó ní kó drop location mà.
Wọ́n ò jẹ̀bi o, ọmọ yìí ò jẹ̀bi, ò jẹ̀bi, because relationship ni wọ́n ń wá. Àbí kó tó ń dùn ẹ́ ní bó ṣe treat ẹ, kò fún ẹ lóúnjẹ, kò fún ẹ ní nǹkan kan. Ó lè jẹ́ kó treat ẹ.
Ó lè bẹ́ẹ̀.
Ó lè lọ
Ẹni tó fẹ́ lo 4 days tó ní kó máa lọ ní second day.
Ṣe 4 days yẹn gan kọ́ ló ń dùn mí mà. Mo lè lọ láàárọ̀, mo lè lọ láàárọ̀. Rárá mummy, mo lè lọ láàárọ̀ kí n kúrò ń bẹ̀ lálẹ́, but ìkó tó dùn mí ni pé bó ṣe treat mi, like bí pé èèyàn gbé olóṣó, ó ń bá mi sọ̀rọ̀ pé òun lọ́dọ̀ mọ̀ sí, ó ti ń tilẹ̀kùn, ó ti ń wọ aṣọ, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò fún mi lésì.
Àgbékẹ́, má bínú òjò, nítorí Ọlọ́run, ṣe bó sọ pé o meet bọ̀bọ̀ ẹ̀, ó dẹ̀ ní kò drop location. Ṣé tó bá meet ọkùnrin, ṣé tó bá ti drop location fún ẹ, ẹni tó mọ̀ rí tẹ́lẹ̀, ó kàn máa lẹ́sibẹ̀ kó máa bára yín sùn wọn náà?
Rárá, esma, esma, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Esma, esma, rárá, ṣẹ́rí, mo mọ̀ pé mo fọ́ sọ nǹkan báyìí.
Wọn tó ṣẹ̀ṣẹ̀ meet.
Mo ní ìdèyàn àti máa bá sọ̀rọ̀. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, ó dùn mí pé àwọn tá a jọ mọ̀ nípa ọ̀rọ̀ yìí, wọ́n sí ní online. Mo ti message wọn, wọ́n sí ní online because àníná kúrà. Mo ní láti lọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù bọ̀ kí sáré lọ yá power bank. Ìgbà tí bọ́lá kí mo pè mí pé kí n máa bọ̀ ní online. Èmi àti bọ̀bọ̀ yìí date mi, ó toast mi, ó toast mi, ó wù mí, ó as in, mo fún ní trial pé okay.
Ìyẹn omi ò kò jẹ́ kó bá ẹ sùn ní on the first.
Esma, ṣẹ́rí pé màá ṣe ẹ ní nǹkan pọ̀ yẹn, pé màá ṣe ẹ ní nǹkan pọ̀ yẹn, mo ò blame ara mi bẹ́ẹ̀ o. Pé màá ṣe ẹ ní nǹkan pọ̀ yẹn, mo ò blame ara mi bẹ́ẹ̀.
Of course, torí wọn náà enjoy ẹ̀.
Mo ò blame ara mi bẹ́ẹ̀. Yàtọ̀ sí pé yàn enjoy ẹ̀, mo ò blame ara mi bẹ́ẹ̀ pé bóyá àjọ ní nǹkan pọ̀ ní pé èmi àti ẹ àjọ sọ̀rọ̀ as boyfriend and girlfriend. Ó toast mi ni, kò ṣe pé mi mo wọnú DM ẹ, ó toast mi, mo gbà.
Má bínú jọ, nítorí Ọlọ́run, ẹ̀ tí di boyfriend and girlfriend, orí èèyàn ó ní kó drop location.
Rárá o,
No, wọ́n ti ń chat, wọ́n ti ń flow lórí phone.
Orí lójú títì náà kó tó ní kó drop location.
Rárá, àti
Wọ́n ti jọ ń chat, wọ́n ti jọ ń chat, wọ́n ti ń date.
Tipẹ́.
Wọ́n ti ń date náà, kò tí ì meet.
Tẹ́lẹ̀ like 3 weeks.
Mo understand. Ẹ jọ, ẹ má bínú, mo understand nǹkan tó ń ṣe Àgbékẹ́. Nǹkan tó ń dùn Àgbékẹ́ nísìn ni wípé bó ṣe block ẹ lẹ́yìn ìgbà tó ṣe gbogbo nǹkan yẹn tán.
Bọ̀bọ̀ yẹn náà ló kọ́kọ́
bọ̀bọ̀ yẹn
Blocking nǹkan kò tún treat ẹ̀ well, even though kó má fẹ́
Àgbékẹ́ tiẹ̀ ní sùúrù, tiẹ̀ máa fáwọn èèyàn lọ́rọ̀ sọ, ní sùúrù díẹ̀ díẹ̀. Àgbékẹ́
Bọ̀bọ̀ yóò plan kó o fẹ́ play.
Ẹ wo, èmi máa máa lọ. Ṣẹ́rí, sister Jọkẹ́ mi, má bínú torí mi máa máa lọ sí, mo fẹ́ lọ sí ẹnu iṣẹ́. Sórí Àgbékẹ́, mo mọ nǹkan tó ń dùn ẹ̀, mo dẹ̀ mọ̀ pé gbogbo àtàwọn bíi mọ nǹkan tó ń dùn ẹ̀, but sórí sometimes o ò lè force relationship, ṣó yẹ ẹ? O ò lè force ẹ̀. Nǹkan tó ń dùn ẹ̀ ni pé ẹ ti jọ sọ̀rọ̀ bí ẹ tó nífẹ̀ẹ́ ara yín, why tẹ́ ẹ continue? O ti rí i pé ó máa treat ẹ pé why tó ṣe treat ẹ bẹ́ẹ̀. O ò lè force relationship. Ẹ tí meet face to face. First time tẹ́ máa meet nìyẹn. Sórí tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ lórí phone, ó yàtọ̀ sí ìgbà tẹ́ bá jọ ríra.
Farabalẹ̀, jẹ́ káwọn àgbàlagbà bá ẹ sọ̀rọ̀. Nǹkan tó ṣe kú sọ́wọ́ náà nìyẹn.
Ẹ tí meet Ẹ tí meet face to face. Tó bá jẹ́wọ́ náà ni ó lè ṣẹ̀sọ́dọ̀ ẹ, ó lè máa bọ́kùnrin chat, kó like voice ẹ̀, kò yẹ kẹ́dẹ̀ meet, kó máa wò pé kó assess ẹ̀ bóyá bó ṣe ń ṣe tó rí physically, kó máa wò pé ṣé mo dẹ̀ gba ti bọ̀bọ̀ ìṣá, kó máa lose interest. Bó ṣe wà lọ́kùnrin ló ń wà lóbìnrin. Nǹkan tó ń dùn Kò sí nǹkan tó lè ṣe sí ju pé kó
Ṣé mo lè sọ̀rọ̀ mà?
Jẹ́ àní kò dákẹ́, jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ gbẹ́nu wèrè
apologize lọ. Ṣé o fẹ́ force ẹ ní? Ṣé o fẹ́ force ẹ kó date ẹ ní?
díẹ̀
O ò lè force ẹ kó date ẹ náà. Tó ṣe tó kò sẹ́ni tó ń blame ẹ̀ ń sìn àti gbà maturity ló fi ṣe ẹ lọ meet any nice time. Kò sí, èmi ò blame ẹ for that. Ní tèmi sọ fún ẹ̀ ń sìn ni pé sórí tó ṣẹlẹ̀ yẹn, normal normal, ó máa ń ṣẹlẹ̀. Ó ní òfin ọpọlọ sí bọ̀, ó ti sọ pé tó jọ kó nínú ọ̀rọ̀ èmi ti rí pé tí òfin fi ọpọlọ sí ni pé kò lówó lápò, na broke guy you go meet. Ìgbà tí èèyàn ní kò wá tó ń lament lórí ọmọ ayé, ọmọ ayé wọ́n gan ó smart tó, ó yẹ kó ti mọ̀ pé àwọn go meet go broke guy o, whatever whatever, mo fẹ́ lọ dóko ọkọ̀ jókòó sílé ẹ̀, because ọkùnrin tó fẹ́ tó meet obìnrin for the first time, òun náà wà lára ẹ̀ wà lọ́nà, òun náà fẹ́ dóbò. Kò ní sọ fún ẹ directly pé kí ni ẹ̀mí má wá, mi ò lówó. Kò ní sọ bẹ́ẹ̀ fún ẹ. A máa wò pé bóyá ọgàn obìnrin náwó fọkùnrin náà, ó rí as opportunity, but still ó sì ní ìbẹ̀rù díẹ̀ ló ṣe ń sọ fún ẹ pé kò sówó, ọmọ ayé ò tí ì drop owó. Ìwọ wá sọ pé o ti believe pé by the time tó máa débi, ọmọ ayé à drop owó. Ṣé wọ́n ló fún client ni tó fi mọ̀gbà tó máa drop owó? So ìwọ gan wrong, ìwọ gan mọ̀ pé o lọ enjoy ara ẹ, but ìwọ fẹ́ kí relationship yẹn continue and the bobo no want time again. Orí pé bá a ṣe ń bí bíbá náà kò wá straight forward. Ọkùnrin nìyẹn, that one na meant for you, torí pé ó sì ní bẹ̀rù díẹ̀ náà ni. Tó bá jẹ́rú ọmọ kan báyìí tí wọ́n gbé wá ń jọ́ kan báyẹn ni tó ń sọ̀rọ̀ ẹni àwọn á sọ fún ẹ straight ni. Eléyìí sì ní bẹ̀rù díẹ̀. Mo ń gbọ́ yín.
Àǹtí Àbí, ṣe mọ̀ pé mi náà sọ
Àgbàlagbà gan mo ṣe
Tó bá jẹ́rú àwọn group, tó bá jẹ́ group àwọn wàhábù ni, tó bá jẹ́ àwọn wàhábù, wọ́n máa rubbish ẹ ni.
Ah, àwọn wàhábù wá rubbish gidi.
Àǹtí Àbí, ṣe mọ̀ pé mi náà sọ
Wọ́n ti fẹ́ bá tiẹ̀ jẹ́ comment section tó bá jẹ́ group wọn ló lọ.
Ṣe mọ̀ pé mo sọ bẹ́ẹ̀, mo ní ọlọ enjoy, àwọn méjì jọ enjoy, wọ́n jọ gbádùn ara wọn because on no account
Ẹ má bínú, àti Àjọkẹ́.
Èmi gan tí bá ti sọ̀rọ̀ tó ń sìn, mo fẹ́ jábọ́ torí mo sáré ṣe nǹkan lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń sọ gan ló jẹ́ kí n gòkè sórí Àgbékẹ́. Jẹ́ kí n sọ fact kan fún ẹ. Tí o bá gbọ́ nǹkan tó ń bá ẹ sọ ń sìn, lọ kọ́ sílẹ̀ lẹ́nìí, wà á tún fall another trap. Má worry. One thing, ṣe ráwọn ẹ̀yin ọmọ ṣé báwo ni kì í ṣe sọ irú àwọn set ẹ báyìí, problem tó wà ń bẹ̀ ni pé tẹ́ ẹ bá ti pàdé ọkùnrin online, ẹ ní access ẹ, ẹ kàn máa jump into that relationship ni. On a normal day, bẹ́ẹ̀ ṣe jọ pàdé yẹn is a thing tó jẹ́ wípé first meeting yín, ó lè jẹ́ normal outing, bóyá eatery or something. Ẹ jẹ́ kí sáré share short story kan. Mo meet girl kan gbà kan, ọmọ yẹn Babcock ló wà, Babcock ní girl yẹn wà. So a ti ń sọ̀rọ̀ online, a ti go well gan-an, but the first meeting tá a máa kọ́kọ́ ní, ọmọ yẹn make sure pé ilé ọkọ àǹtí ẹ̀ ni mo ti lọ pàdé ẹ̀. And when I got there, ó a jọ sọ̀rọ̀ gan-an, àwọnú yàrá, sitting room lájókòó sí ọdún. Bàbá dẹ̀ ṣe tán, oníkálukú túká. Mo lọ bá ní Kòròdú, èmi ń gbé Abúlé Ẹ̀gbá. Oníkálukú dẹ̀ túká lọ. When I got home, mo wá call ẹ̀, "What's up? Now you have seen me, what next?" Ọmọ yẹn sọ fún mi, ó ní, "You are fine, you are okay, just that your fingers are not sexy," because ìgbà yẹn eyín ni mo máa ń fi gé èékánná. Tí bá dúró báyìí, mo kàn ní tọwọ́ bọ ẹnu kíkọ́ máa fi eyín fa èékánná ya.
Tó bá tẹ̀ wú yẹn wọ̀ lè fẹ́.
Ṣé ẹ mọ̀ pé
Mo sì jẹ́ ìkànnà dì sí.
Ṣé ẹ mọ̀ pé till tomorrow, di ọ̀la tí mò ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí girl yẹn sọ òun ló jẹ́ kí n máa keep nails dọ̀la. Ọwọ́ mi ti wá neat.
Ẹ̀yà.
Àwọn ọmọ sìn, you no go observe. Ó lọ báyọ̀ lé ó wọnú yàrá ẹ̀ lọ, ó láì lẹ́kọ̀ọ́.
Ọwọ́ tí ò Ọwọ́ tí ò
Àbùkẹ́ àbẹ́.
Báwo ló ṣe máa lọ fún first? Báwo? Ẹ má worry, ọwọ́ mi ní tì. Ẹ ṣe, Àǹtí Búkì, ẹ má worry, mo ń bọ̀ fún yín, Àǹtí Búkì. Nísìnyìí báyìí, ok, first meeting tó máa kọ́kọ́ meet èèyàn, ó kọ́kọ́ book 4 days. Má worry, ìwọ ló fìyà jẹ́ra ẹ, ọkọ mi. Message dẹ̀ ń lọ sọ́dọ̀ so many girls tó wá ń tà ń sìn. Ẹ má máa sáré rush into ilé kí ni ẹ máa ń fìyà jẹ yín. Òun ló jẹ́ kí single mama pọ̀ ta ní tà ń sìn.
Dino tiẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Kí ló dé tí bàbá yóò lè lọ bá bí tó wà?
Àwọn single mom
Kí ló dé tí bàbá yóò lè travel kó ti ṣe déètì?
Àwọn single mom ìgbà yẹn, circumstances ló tí wọ́n débẹ̀. Bó ṣe ara wọn ti sìn, wọ́n ń jump.